الحقد والحسد ضميره من كرات الحقد والحسد.
Wàláhì làzim ó ti rínu.
يبدي خداعا.
Òun náà lọ́wọ́ bá mi.
حياكم الله.
Lẹ́ni ọ̀hún.
يبدي خداعا.
Ẹ sọ́ra fáwọn alágbájá o, ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń pa yóò dá o.
يبدي خداعا.
Òun náà ní sọ fún mi bẹ́ẹ̀.
يبدي خداعا.
Àsọ̀wọ́n náà lọ́dọ́rọ̀ lẹ̀.
يبدي خداعا.
Mo tún wá fi ẹ̀mí tán gbogbo tó bá ti wá ní ṣe ní masáré ṣe.
Subhanallah. يبدي خداعا.
Àsọ̀hún náà ní ń dá ọ̀rọ̀ mi nílẹ̀, òun náà ní ń wá ṣubú fún rẹ̀. Ọlọ́run wa mú lé mi lọ́wọ́ báyìí.
Alhamdulillah.
Títí wá dùn nínú ṣe kì í máa kí wọ́n máa wọn.
يبدي خداعا.
Èmi náà wá rán Ọlọ́run sí. Wàláhì Ọlọ́run ó sì jíṣẹ́.
ويخفي ما حياكم الله.
Qasim. Àbí tó bá já sí pé ìfẹ́ tí mo ní sí bàbá Lágége, tó bá pé ìfẹ́ torí torí mo bá ní nìkan ló kù. Àwọn tó bá yẹ pé ìfẹ́ tọ́lọ́hun mo ní, gbogbo yín tẹ́yìn retí ìṣubú àtàyè sí, gbogbo yín kò sẹ́ni tí ó dìde.
يبدي خداعا ويخفي ما تضمنه ضميره من كرات الحقد والأسد.
Wàláhì alazim. Dọ̀míruhu.
ضميره من كرات الحقد والأسد.
Ó sì lè wo pè ní min gàrà tẹ̀lé hẹ́kìdì wà gbàdámi.
حياكم الله.
Bákan náà ni. Ah. Bí wọ́n ti ń ṣe é bẹ̀ fẹ́ mi, bẹ́ẹ̀ wọ́n ń ṣe é bẹ̀ fájú ńlẹ̀ márùn, bẹ́ẹ̀ wọ́n ń ṣe ti àfáyẹsẹ̀ àlùnà kàbẹ́, bẹ́ẹ̀ wọ́n ń ṣe ti fún àfáà wa kéwù mi bẹ́ẹ̀ àti gbogbo àwa tá ń jọmọ bàbá Lágége.
Nítorí nù bàbá.
Torí kíni? Torí ìfẹ́ bàbá ni.
حياكم الله.
Àwọ̀ wa ní filẹ̀ torí bí wọ́n ṣe ń han bàbá wa Yahaya lè mọ̀ nánu torí ìfẹ́ ṣe ká Adam. Àmọ́ ṣé wù Yahaya jà wọn wẹ̀yìn, òun ló jẹ́ wọn lẹ́yìn.
Allahu Akbar.
Nígbà tí wàrà àfa wa tí ó wẹ̀yìn tọ́lọ́ ń sì ní ọ sọ bí ọ da, àwọn ọmọ náà gbọ́dọ̀ wẹ̀yìn.
Masha Allah.
Àfa wa, èmi ò ti báyẹn, èmi ò èyí fọkàn táyà o.
À ń rú yìí láàmú lọ́lẹ̀ nísìn.
Ìkàn lọ tèmi ni.
Ẹ̀yin ọ̀rẹ́ wa ní.
Wàláhì fọkàn táyà.
Masha Allah.
Ọ̀nà mẹ́rin làwọn ọ̀tá mi pín sí. Mo sì má ìyànà ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin wọn. Èmi kan lọ tèmi ni. Mo á fi yòókù lẹ̀ fọlọ́hún.
La ilaha illallah.
Oore kan bẹ tọ́lọ́ ń ṣe fún mi láyé, ẹni Ọlọ́run bá ṣerú rẹ̀ fún, kóun náà máa lóore fún rẹ̀. Kí lóore náà? Ọlọ́run so protect ọkàn mi àti ẹ̀mí mi débi kọ́ máa rò wípé kọ́ bàjẹ́ fẹ́ nìkan. Ọlọ́run ọ̀hún ẹ̀mí kọ́ mo ṣe o, Ọlọ́run fún rẹ̀ òun lọ́ba ń protect ẹ̀.
Alhamdulillah.
An-nafsul ammara. Ọlọ́run ló ṣe.
Alhamdulillah.
Èrò kọ́ bàjẹ́ fẹ́ nìkan rí. Èmi sì máa ṣépè rẹ̀ gbogbo wa, èyí ṣépè mọ́ni torí mo ti sẹ́sẹ́ pé tí n bá rò kọ́ bàjẹ́ báyìí ni ó rí. Tí n bá nífẹ̀ẹ́ yàn, èyí máa nífẹ̀ẹ́ tán. Sẹ́ni gbogbo àwọn tẹ́mi wọn ń jà wọn. À ń jà ní torí kíni? Torí wípé wọ́n làwọn ọ̀fẹ́ rà fà wa. Àwa sì lẹ́ẹ̀rí pẹ́.
Masha Allah.
Aláàfáà wọ́n tẹ̀lẹ̀ pẹ́.
Àmín. Masha Allah.
Àwọn sì láwọn ọ̀fẹ́ rí wọn, àwa ni ẹ̀ rí wọn o. Lérí ilẹ̀ yìí náà lẹ́sìn máa rí wọn pẹ̀lú àlàáfíà ara.
Insha Allah wa Rahman.
Gbogbo àwọn tá a wá ń jà lérí èyí ń lẹ́yìn báàní kò sínú ọkàn mi ń gbé ká burú sí wọn.
Allahi tallahi. Thumma billahi alladhi la ilaha wa rabbul Kaaba.
Wallahi alazim. Kọ́dà gbogbo àfa àtàjọ máa búra wa àtàjọ máa jà wọn. Tẹ́lẹ̀ mi bá ti sọ̀rọ̀ Facebook mu tọrọ bẹ́ẹ̀ ṣe rí tó lé wọn ní bá ti sọ bá wọn. Ọ parí báàní náà kò sí nǹkan kan lọ́kàn mi máa. Kò sí nǹkan lọ́kàn mi máa. Àmọ́ bóun bá sọ tiẹ̀ tán ọba wọlé lọ wọn tó ní nǹkan mi tuntun lè ṣe. Gbogbo ẹ̀ lọ́lọ́run sì máa fi hàn mí. Ojú bá ti sọ báyìí fi gbogbo hàn mí ni.
Wọn ká lágbájá yìí ń lépa burú, eléyìí ń lépa, àmì mi ò wá ní síbẹ̀ torí baba Sheikh Adamu síbẹ̀.
Radiyallahu ta'ala.
Baba Mudiru ti rí wọn, baba wọn ẹ̀mí wọn so pure débi wípé kọ́dà ọ̀tá wọn bàbá ò retí aburú wọn.
Allahi ta'ala.
Ó ti yẹ kẹ́dà orí nù o. Al-adlu inda al-ghadabi war-rida. Bọ́ọ̀ bá ń yọnu sí yàn, ṣe déédéé o. Bọ́ọ̀ bá ṣe ń bínú sí yàn, ṣe déédéé o. Àmọ́ ńgbà mo ti wá rí ayé, ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ mi ti ń lò lọ tẹ́lẹ̀. Ńgbà mo wá rí ayé, mo wá rí wípé lamma ra'aytu wàlámà an ra'aytu, mo kọ́ fún ọ, ó sùn ní ẹ ọmọ yìí, ó sì mú kí n lọ́wọ́, ó sì mú ìwé lọ́wọ́, ó sì ń wò mí nítorí ọlọ́wọ́ ọmọ yìí, ó ti gbádùn mi lọ wọ́n dàda. Wàlámà sọ́ra wúdùn náà sì xìbán, ìgbà tí ìfẹ́ tí àwọn èèyàn láwọn ní sí wa tó wá dàgbà kò tá a padà rí pé gbogbo àwọn tí wọ́n láwọn nífẹ̀ẹ́ wa, wọ́n ń gbé àwọn àbá táyé ṣe aláìkè yìí o, anífẹ̀ẹ́ yìí o. Nígbà rí pé àwọn náà wọ́n padà wá ń dẹni tí ń lé wa kí.
Dalẹ̀ ni wọ́n.
Ìgbà tí wọ́n wá rí bẹ́ẹ̀, mo wá change system. Èmi náà wá ẹni Mo wá tún sẹ́pín.
Àtúnṣẹ́pín.
Jazaitu.
Jazaitu.
Jazai jazai.
Jazaitu.
Ẹ̀hẹ́n.
Alábìtì sáámi.
Alábìtì sáámi.
Jazaitu alábùtì sáàmì bí bùtì sáàmì.
Falamma sara wudu nasi khiban.
Ọlọ́run jọ dábọ̀.
Jasaitu alábìtì sáámi bí bùtì sáámi.
Bàbá wa Abdulkadir.
Jazaitu ala ibtisami bi ibtisami.
Nígbà mo rí wípé ìfẹ́ táwọn èèyàn ní tí wọ́n ń pa wọn ní sí wa khibban. Alágbàkù ni wọ́n wá fún wa. Àbá wa nígbà òun rí bẹ́ẹ̀, jazaitu alábùtì sáàmì bí bùtì sáàmì. Ọwọ́ adi wípé èmi náà wọ́n wá change, wọ́n wá gbé sí new dimension. New dimension ni wípé èmi náà wá di wípé tá a bá ti wá pàdé ara wa, ẹnu kákan rẹ̀ ni lásán. Tá a bá ti rẹ́ níbẹ̀ wọn tá a túká sọ̀rọ̀ ẹ̀ mọ́nu.
Mùjámálà lámọ̀ sí fúnra.
Mùjámálà ló kù.
Bá a ríra sàlámù aleykum sàlámù aleykum dáadáa lábàálẹ̀.
Naam.
Fọlọ́mọ àwùjọ ilẹ̀ kìdá.
Lam ara uddahum, ìfẹ́ tó ń pò ní sí wa, ìrí fẹ́ wọn sí nǹkan kan illa khida'an, ọ̀ǹtàmí ni. Ọ̀ǹtàmí ni. Òun náà ń gbọ́ báwọn.
Fọlọ́mọ àwùjọ ilẹ̀ kìdá.
Ọ̀ǹtàmí ni.
Wọlọ́mọ ara.
Farabalẹ̀ bí gbogbo èèyàn tọ́ba yẹ pé bí bàbá wa Alhaji wa Sheikh Abdulkadir ń lè márùn Abdulkadir.
Adamallahu hayatahu.
Bí bàbá wọn ti rí wọn, tọ́ba yẹ pé bẹ́ẹ̀ ń gbogbo àfáàrí, wàláhi làásìm ayé yọ̀dà. Ayé ń lè márùn. Bọ́ ọba fẹ́ rí ìbínú Alhaji ń lè márùn, wọn sá bu Sheikh Adam àbí kò bú Mudiru tí ó fi dàlkìyàmà, kò sí bó ń tọ̀hún sílẹ̀ wò ó tó kò ní kí ọmọ láyé ó dàlkìyàmà.
Yóò sì sọ fún ọ pé yìí ní kí ọ ọ sì gbọdọ̀ bí mímí kí ló dé.
Èyí tó dáanu àmì wo là ń ṣe báyìí báyìí, gbogbo ẹni tí ń bá ṣe bẹ́ẹ̀ wọ́n yé sọ dáadáa.
Fọlọ́mọ ara yóò إلا خداعا.
Bẹ́ẹ̀ni.
ولم أرى دينه إلا النفاق.
Lam ara dinahum, ẹni tí ń tàn mí, definitely ẹ̀sìn tó lóun ń sìn òun nífa kún bẹ́ẹ̀ bí ẹ̀sìn náà. Gbogbo ẹni tí bá ti máa tàn yàn láyé, bàbá lóun ń kírun, ń kírun pẹ̀lú nífa kún ni o. Gbogbo ẹlẹ́tàn khida'an, ẹni tí ń play, ń ṣe murawaga, ń ṣe Maradona. Gbogbo bí ọba ń lọ láyé lọ báyìí, wà straight forward. Bọ́ọ̀ bá báyẹn jà, bá a jà lérí òdodo, tọ́ bá sì yọnu sí, yọnu sí lérí òdodo. Àbá nígbà mọ́ wá rí bẹ́ẹ̀.
وزرت أشك في من أصطفي.
Zirtu ashuku, àbá ní wọ́n ń ṣe iyèméjì wípé.